Aláròye máa wí o.
Aṣòfin tó sún mọ́ Kwankwaso dáadáa ti sá lọ sínú ẹgbẹ́ APC ní Kánò. Nǹkan kò ṣẹnure mọ́ fún Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, ọkùnrin gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ tó tún jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party (NNPP), pẹ̀lú báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ tí wọ́n di ipò ńláńlá mú ṣe ń yọ̀ dànù lẹ́yọ kọ̀ọ̀kan láì ṣe ti ikú tàbí àrùn, tó jẹ́ pé níṣe ni wọ́n ń fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ tí wọ́n sì lọ́ọ́ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Aṣòfin tó ń ṣojú àgbègbè ìgboro Kánò làbújá, ìyẹn Kano Municipal, Honorable Engineer Sagir Ibrahim Koki, tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ náà tó sún mọ́ Rabiu Kwankwaso, ti kọ̀wé fi ẹgbẹ́ wọn sílẹ̀. Lára ohun tí ọkùnrin yìí rí tọ́ka sí pé ó mú òun kúrò nínú ẹgbẹ́ onífìlà pupa yìí ní àwọn aáwọ̀ nípa ọ̀rọ̀ adarí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ yìí. Nínú lẹ́tà tó kọ lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí sí alága wọ́ọ̀dù wọn ní Zaiwata níjọba ìbílẹ̀ Kano Municipal ní Koki ti ní òun gbé ìgbésẹ̀ yìí ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè yìí tó fààyè gba ẹnikẹ́ni láti ṣe ẹgbẹ́ tó bá wù ú tàbí bá ẹni tó bá wù ú ṣe, pẹ̀lú àṣẹ tí a gbé wọ̀ mí lábẹ́ abala 40 ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999, apá keje ìwé òfin ẹgbẹ́ NNPP àtàwọn òfin míì tó jẹ mọ́ ọ̀rọ̀ yìí. Mo ń fi àkókò yìí kọ̀wé láti ṣíwọ́ jíjẹ́ ọmọ ẹgbẹ́ NNPP bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 11 oṣù kọkànlá 2025 yìí. Ó ní wàhálà ọ̀rọ̀ adarí àpapọ̀ tó ń lọ lábẹ́nú nínú ẹgbẹ́ náà ti mú kí ó nira tàbí kó di ohun tí kò ní í ṣeé ṣe fún òun mọ́ láti máa ṣiṣẹ́ òun bíi iṣẹ́ àti láti máa ṣiṣẹ́ aṣojú rere fáwọn èèyàn Kano Municipal nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin. Ọkùnrin tí wọ́n fìbò gbé wọlé sípò aṣòfin lẹ́gbẹ́ òṣèlú NNPP lásìkò ìbò gbogboògbò ọdún 2023 yìí fi ẹ̀mí ìmoore hàn sí ẹgbẹ́ náà fún àǹfààní tí wọ́n fún un láti sin ìlú, àti pé àtìlẹ́yìn àti ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú òun jẹ́ nǹkan tó dùn mọ́ òun tó sì ṣe iyebíye sí òun. Ó ní tọkàntọkàn ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ NNPP fún àǹfààní tí wọ́n fún mi láti ṣiṣẹ́ sin ìlú lábẹ́ àbùradà wọn. Àtìlẹ́yìn, ìfọkàntán àti ìrírí tí mo ti ní lásìkò tí mo jẹ́ ọmọ ẹgbẹ́ yìí jẹ́ ohun tó ń ṣe iyebíye sí mi. Mo sì ń dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn adarí àtàwọn ọmọ ẹgbẹ́ lápapọ̀ ní gbogbo ẹ̀ka nínú ẹgbẹ́ yìí. Yàtọ̀ sí àwọn méjì yìí, àwọn èèkàn míì láti inú ẹgbẹ́ àwọn Kwankwaso yìí, títí kan ọkùnrin kan tó ti fìgbà kan jẹ́ aṣòfin rí, Sẹ́nẹ́tọ̀ Abdulrahman Kawu Sumaila, ni wọ́n ti kúrò nínú ẹgbẹ́ NNPP lọ sínú ẹgbẹ́ òṣèlú tó wà nípò nísinsìnyí. Aláròye gbọ́ pé kí ọkùnrin yìí tóó wọnú òṣèlú, oníṣòwò pàtàkì àti agbaṣẹ́ṣe tó gbajúmọ̀ ní. Kwankwaso yìí ni wọ́n lọ bá sọ̀rọ̀ pé kó wàá dúpọ̀ nílẹ̀ẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP lásìkò ìbò gbogboògbò ọdún 2023. Pẹ̀lú bí àwọn èèyàn jàǹkànjàǹkàn ṣe ń fi ẹgbẹ́ Kwankwaso sílẹ̀ yìí, àfàìmọ̀ ni kò ní í kó ìfàsẹ́yìn ńlá bá ẹgbẹ́ náà, àgàgà pẹ̀lú bí ìpalẹ̀mọ́ ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀ fún ètò ìdìbò mi-ín jákè-jádò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.